Ayédàtiwá di adelé gómìnà Ondo, ó ní kò séwu lórí ìlera Akérèdọ́lù. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédàtiwá ti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bíi adelé gómìnà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹfà ọdún yìí. Ọkùnrin tó wá láti agbègbè Ìlàjẹ lẹ́kùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Ondo ọ̀hún sọ̀rọ̀ ilẹ̀ kún nínú àtẹ̀jáde kan tóun fúnra rẹ̀ fọwọ́ sí, èyí tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́. Ó ní kò sóòótọ́ kankan nínú ariwo táwọn kan ń pa lórí bí nǹkan ṣe ń lọ nínú ètò ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Ondo. Ayédàtiwá ní àìfarabalẹ̀ pẹ̀lú àìnísùúrù tó àwọn aráàlú ló ṣokùnfà àhesọ tó ń wáyé pé àìgbọ́ra-ẹni-yé wà láàrin àwọn ìgbìmọ̀ àṣejọba. Àwọn àhesọ náà ló ní kò ṣẹ̀yìn àwọn ọ̀tá ìlọsíwájú ìlú kan tí wọ́n fìdí rẹmi lásìkò ètò ìdìbò abẹ́lé tí wọ́n ṣe kọjá. Ó ní òun mọ̀ pé ṣe ni wọ́n mọ̀ọ́mọ̀ máa ń sọ ìsọkúsọ yìí láti da omi àlàáfíà ìpínlẹ̀ Ondo tó ń tòrò rú. Ó ní ètò ìṣàkóso ìpínlẹ̀ Ondo kò fìgbà kankan wọ́lẹ̀ rárá nítorí àwọn ìpìlẹ̀ rere tí ọ̀gá òun ti fi lélẹ̀ tẹ́lẹ̀. Ó ní ọ̀rọ̀ ìṣàkóso ìjọba gbígbé fúnni kò jẹ́ tuntun sí Àkẹ́tì gẹ́gẹ́ bí ògbóǹtarìgì amòfin, nítorí kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé tí yóò gbé ìjọba fún òun bí adelé. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí kò lè ṣàìsàn níwọ̀n ìgbà téèyàn kì í ṣe áńgẹ́lì. Adelé gómìnà ọ̀hún ní kì í ṣe ohun tó farasin pé ṣe ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìfilọ́lẹ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá tí àwọn aṣòfin kò sì lè ṣohunkóhun lásìkò tí wọ́n bá lọ fún ààyè ìsinmi wọn. Ó wáá bẹ àwọn èèyàn ìpínlẹ̀ Ondo kí wọ́n túbọ̀ máa fi àdúrà ran arákùnrin lọ́wọ́ kí Ọlọ́run dáwọ́ lé e kí ara rẹ̀ lè tètè yá kó sì wàá tẹ̀síwájú àwọn iṣẹ́ rere rẹ̀ tó ń ṣe lọ́wọ́. Bákan náà ló rọ àwọn olóṣèlú kí wọ́n kíyèsára lórí ohun tí wọ́n á máa fẹnu wọn sọ. Ayédàtiwá ní ìjọba yóò máa tẹ̀síwájú nínú akitiyan rẹ̀ láti pèsè ààbò tó péye fáwọn aráàlú, nítorí lára ojúṣe ìjọba tó ṣe kókó jùlọ ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn tí wọ́n ń darí. Ó ní lórúkọ ọ̀gá òun lòun ń dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú fún àdúrà àti àdúrótì wọn. Ó rọ̀ wọ́n láti tẹ̀síwájú pẹ̀lú bí ìjọba ṣe ń ṣiṣẹ́ takuntakun lórí ìgbé ayé ìrọ̀rùn fún wọn. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.